Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Gbóhùn mi, gbóhùn mi, ta ni mo ní láyé òṣì yìí? Nígbà tí rẹ̀ bá kọ̀ mí sílẹ̀, ta ni yóò wá gbà mí? Ta ni yóò ṣamọ̀nà mi nínú ìrìn àjò mi? Ìrẹ ni ìràwọ̀ dídán òwúrọ̀. Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, Jésù yóò wá gbà mí. Àmín. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run wákàtí, Ọlọ́run ọjọ́ òní, ọba tó ti ń bẹ ká tó máa bẹ, Ọlọ́run tó ti wà ká tó máa wà, ọba tó jẹ́ pé nígbà tí àwa kò bá sí mọ́ yóò sì máa wà síbẹ̀ ni. Ògo ni forúkọ mímọ́ yín. Òtòṣì ẹlẹ́ṣẹ̀ dé, bàbá sọ̀kalẹ̀ nínú àánú, dáríjì, nínú ara, dáríjì, nínú ẹ̀mí, dáríjì, àti èmi àti gbogbo ojú tó ń wò mí àti gbogbo ọkàn tó ń gbọ́ mi ní wákàtí yìí, nínú ara, nínú ẹ̀mí, Olúwa lọ dáríjì wá, kó o sì yà wá sí mímọ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ya wákàtí yìí sí mímọ́, ohun gbogbo tá ó ṣe, jẹ́ kó ti ọ̀dọ̀ rẹ wá, ẹ̀mí mímọ́ rẹ kó rìn láàrin wa. Àgbéga nítorí pé ẹ ti dáríjì, ẹ ti yà sí mímọ́. Àṣẹ yín lọ́ba nítorí pé ẹ ti gbóhùn ẹ̀bẹ̀, ẹ ti gba gbogbo ògo, ẹ̀yin sì ti gún àṣà wa. Bàbá, ẹ gba ọpẹ́ kẹ́ gba ìyìn wa. Bí a ti ń lọ nínú ìrìn àjò yìí, ẹ̀mí mímọ́ ẹ máa bá wa lọ. Nínú ohun gbogbo lónìí, lórúkọ Jésù, ẹ jẹ́ ká lẹ́nu ọpẹ́. Ògo ni forúkọ mímọ́ yín, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah. Ohun tí à ń sọ ni pé ìrìn àjò yìí a ti bẹ̀rẹ̀ lórí ìrìn àjò yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n network ló ṣe bó ṣe wù ú. Ṣùgbọ́n nínú gbogbo, ẹ jẹ́ ká máa fi ọpẹ́ fún Ọlọ́run, torí pé ohun gbogbo yé Ọlọ́run ju àwa ẹ̀dá ènìyàn lọ. Hallelujah. Kí a tó tẹ̀síwájú nínú àjò, a ní kí a fi àkókò yìí rọ gbogbo wa láti bá wa rìn nínú ìrìn àjò yìí, pàápàá jùlọ àwa tí à ń wò wá lọ́wọ́lọ́wọ́, tàbí àwọn tí ó ń gbọ́ wa. Ohun tí à ń sọ ni pé mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ kí a lọ sí orí YouTube channel wa. YouTube channel, jẹ́ kí a lọ subscribe síbẹ̀. Ẹ wá kẹ́ ẹ béèrè, ẹ search fún Ìpinnu Ayọ̀mídé TV. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, ẹ bá wa subscribe sórí YouTube channel wa. Fún ìtẹ̀síwájú ìrìn àjò yìí ni mo dẹ̀ gbàdúrà pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ilé ológo tí gbogbo wa ń lé, lórúkọ Jésù, a ò ní kùnà ibẹ̀, a ò ní jábọ́ ní ọ̀nà náà. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yóò gbé wa ró, ààbò Ọlọ́run yóò sì wà lórí wa. Nínú ohun gbogbo, lórúkọ Jésù, èmi àti ẹ̀yin a ó jùmọ̀ fọpẹ́ fún Ọlọ́run ni. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ ń pè wá, ok, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ni fẹ́ sọ náà. Hello? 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 Ẹ káàárọ̀ o. Ẹ jọ̀ọ́, ta ni mo ń bá sọ̀rọ̀ yẹn o? Sá?
Hello? Hello? Hallelujah. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, òun náà ni pé a rọ̀ wá láti lọ sí YouTube channel wa, láti lọ bá wa subscribe sórí channel yẹn. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀ tí à ń sọ, a ó tún ìrìnàjò yẹn bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ni. À ń sọ̀rọ̀ lórí òṣùwọ̀n, òṣùwọ̀n, òṣùwọ̀n. Ẹ gbọ́ ná, kí ni ohun tí à ń pè ní òṣùwọ̀n? Òṣùwọ̀n. Ohun tí à ń pè ní òṣùwọ̀n ni iye. Iye. Ìyẹn ni pé tí a bá wo nǹkan, kí èèyàn gbé nǹkan yẹ̀ wò, báwo ló ṣe ní iye tó? Báwo ló ṣe ní weight tó? Tí eléyìnbó máa pe iye yẹn ní èdè òyìnbó, wọ́n á ní price. À ń béèrè pé kí ló ń jẹ́ òṣùwọ̀n? Òṣùwọ̀n ni ohun tí à ń pè ní iye. Iye ohun tó níye, tó jẹ́ pé tá a bá wọ̀n, tá a bá wò dáadáa, a rí pé bí a bá wọn nǹkan, a wò báwo ni kíní ṣe kún tó, báwo ló ṣe tóbi tó, báwo ló ṣe gbé ìwọ̀n tó, báwo ló ṣe níye tó, kí ni weight ẹ̀. Hallelujah. Ṣùgbọ́n ohun tí à ń sọ lọ́wọ́ nípa ìrìnàjò òṣùwọ̀n rèé. Tí a bá sì ń sọ nípa òṣùwọ̀n gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti fi yé mi, ó ń jẹ́ kí ó yé mi pé oríṣi òṣùwọ̀n méjì ló wà. Òṣùwọ̀n kíkún wà, òṣùwọ̀n tí kò kún wà. Bákan náà, nípa òṣùwọ̀n, à ń sọ nípa ìwà àti ìṣe èmi àti rẹ. À ń sọ nípa kí ni ìwà àti ìṣe èmi àti rẹ. Báwo ni ìwà àti ìṣe èmi àti rẹ ṣe kún tó níwájú Ọlọ́run? Báwo ni ìrìn àjò èmi àti rẹ ṣe kún tó nígbà tí Ọlọ́run bá wọn èmi àti rẹ wò, tó gbé wa wò pé ẹni yìí ó pera ẹ̀ ní àyànfẹ́ mi, ẹni yìí ó pera ẹ̀ ní ènìyàn mi. Nígbà tó bá gbé ẹ wò, tó gbé mi wò, báwo ni mo ṣe níye tó níwájú rẹ̀? Báwo ni o ṣe ní iye tó níwájú rẹ̀? Hallelujah. Òṣùwọ̀n kejì tí bàbá fi yé mi, òun náà ni pé àpò ìfi owó pamọ́ sí rẹ, báwo ló ṣe gbé wọ̀n tó? Tàbí àwọn ohun tí ò ń kó jọ nínú ayé yìí, báwo ló ṣe gbé wọ̀n tó? Tí a bá wọn ìṣe àti ìwà rẹ, tí a wọn ohun tí o kó jọ, tí a wọn àpò ìfowópamọ́sí rẹ, báwo ló ṣe gbé ìwọ̀n tó? Àti wípé báwo ni àwọn ìrìn àjò yìí ṣe jẹ́? Ṣé òṣùwọ̀n? Oh my God! Báwo ni àwọn nǹkan yìí ṣe ní o? Báwo ló ṣe jẹ́? Báwo ni ìṣe àti ìwà ẹ̀mí àti rẹ níwájú Ọlọ́run ṣe rí àti níwájú ènìyàn? Mò ń sọ báwo ni àpò ìfowópamọ́ èmi àti rẹ ṣe rí? Báwo ló ṣe rí? Irú òṣùwọ̀n wo ni tèmi àti rẹ? Ṣé òṣùwọ̀n òtítọ́ ni tàbí òṣùwọ̀n èké? Torí ó jẹ́ ká mọ̀ pé òṣùwọ̀n òtítọ́ wà, òṣùwọ̀n èké wà. Àwọn òṣùwọ̀n méjèèjì tá a ti ń sọ yìí, báwo ló ṣe kún tó? Tí òṣùwọ̀n òtítọ́ ènìyàn bá kún dáadáa níwájú Ọlọ́run, ó máa padà gba èrè òṣùwọ̀n òtítọ́ ẹ̀. Tí òṣùwọ̀n ènìyàn bá jẹ́ èké níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ náà ló ṣe máa gba òṣùwọ̀n yẹn níwájú Ọlọ́run. Irú òṣùwọ̀n wo ni tèmi àti rẹ? Hallelujah. Mo fẹ́ kí a mọ̀ pé gbogbo wa nínú ayé yìí là ń bọ̀ wá ṣe kí ni o, là ń bọ̀ wá ṣe ìdájọ́ wa. Gbogbo wa ni. Mo sì fẹ́ kí gbogbo, pàápàá jùlọ àwa ọmọ ìjọ mímọ́, mo fẹ́ ká máa rántí àwọn orin wa gẹ́gẹ́ bí orin hymn 73713 ṣe wí. Ó ní bá gbogbo ọ̀run bá lù, àwa ọmọ ìjọ mímọ́ a ó dúró níwájú rẹ̀. A ó dúró níwájú rẹ̀. Ògo, ògo fọ́ba wa. A ó bá wọn áńgẹ́lì kọrin hallelujah, hallelujah. A ó dúró níwájú rẹ̀. Stanza 2 wá ní ìjọ mímọ́, ẹ múra, ẹ di àmùrè yín gírí, nítorí bí Jésù bá dé, a ó dúró níwájú rẹ̀. Hallelujah.
Orin wa kan ló sọ ní gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àti èwe àti àgbà la ó sì rojọ́ wa. Gbogbo ayé ló ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ yára wá gba Jésù. Hallelujah. Kí ni ohun tí ọ̀rọ̀ yẹn ń fi yé wa ni pé bí agogo ọ̀run bá lù, tó bá dún, gbogbo wa pátápátá, pàápàá mo ń jẹ́ kó yé wa, àwa ọmọ ìjọ mímọ́ lèmi bá ní ọ̀rọ̀ jù. Gbogbo wa pátá la máa dúró níwájú rẹ̀. Níwájú ta ni? Níwájú Kristi. Ó ní kí èmi àti rẹ̀ múra ká di àmùrè wa gírí, torí pé bí Jésù bá dé, a máa dúró níwájú rẹ̀ o. Nígbà tó bá wá dé yẹn, tó bá wá dé láti wọ̀n wá, irú òṣùwọ̀n wo ni èmi àti rẹ fẹ́ ní nígbà náà? Báwo ni òṣùwọ̀n mi ṣe fẹ́ kún tó? Àti pé irú kíkún òṣùwọ̀n yẹn, irú òṣùwọ̀n wo ló fẹ́ jẹ́ níwájú Ọlọ́run àti níwájú Kristi ọ̀gá ògo yẹn? Hallelujah, hallelujah, hallelujah. Nítorí náà, gbọ́ ohun tí ìwé Ẹ́kísódù orí 20 ẹsẹ̀ 16 sí 17 kí ló wí? Ó wí pé ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké sí ọmọnìkejì rẹ. Ṣé èmi àti rẹ, ṣé a kò tí ń jẹ́rìí èké sí ọmọlàkejì wa? Ṣé èmi àti rẹ ní ohun tí ọmọlàkejì wa kò ṣe, ṣé a kò tí ń jẹ́rìí èké sí pé ó ṣe nǹkan yẹn bí? Ṣé kìí ṣe pé nítorí pé wọ́n ti promise èmi àti rẹ, bóyá tá a bá ti lè jẹ́rìí gbè é, àwọn báyìí ni wọ́n fẹ́ ṣe fún wa, iye báyìí ni wọ́n fẹ́ fún wa, iye owó báyìí la fẹ́ gbà, tó bá ti lè ṣe, kò sí wàhálà, ó ti jẹ lọ nìyẹn. Ṣé irú òṣùwọ̀n bẹ́ẹ̀ ni ti èmi àti rẹ? Hallelujah. Ṣé irú èmi àti rẹ ṣá ò ti jẹ́rìí èké gba ọmọlàkejì wa nítorí pé a fẹ́ jẹ tàbí a fẹ́ mu? Mo fẹ́ kó o máa rò ó nínú ọkàn rẹ o. Mo fẹ́ kémi náà máa rò ó nínú ọkàn mi o. Ó ní ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí ilé ẹnìkejì rẹ. Ṣé èmi àti rẹ, ṣé a kò tí ń ṣe ojú kòkòrò sí ilé ọmọlàkejì wa bí? Gbọ́ bí ìwé yẹn ṣe kọ. Ó ní ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí aya ẹnìkejì rẹ. Ṣé èmi àti rẹ kò tí ń ṣe ojú kòkòrò sí aya ẹnìkejì wa bí? Tàbí sí ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọkùnrin, tàbí sí ọmọ ọ̀dọ̀ rẹ̀ obìnrin, akọ màálù rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, tàbí ohun gbogbo tí í ṣe ti ẹnìkejì. Má fi ṣèdájọ́ wa o. Gbogbo èmi àti rẹ, gbogbo wa tá a jẹ́ pé tó jẹ́ pé ojú kòkòrò ni tiwa, nǹkan wa kì í tẹ́ wa lọ́rùn, àfi tẹni ẹlẹ́ni. Kíyèsí àwọn wọ̀nyẹn o. A sì ń bọ̀ wá wọ̀n ẹ́, àwọn mí, àwọn wà. Báwo ni mo ṣe gbé, kí ni iye mi, kí ni mo wéètì níwájú Ọlọ́run? Kí ni wọ̀n níwájú Ọlọ́run? Ọjọ́ ń bọ̀ lọ́ba Olúwa wí o. Gbọ́ ohun tí ò tún gbọ́ ohun tí ìwé Ẹ́kísódù orí 23 ẹsẹ̀ 1 sí 3 kí ló sọ? Ó ní ìwọ kò gbọdọ̀ gba ìyìn èké, má ṣe lé ọwọ́ sí i pẹ̀lú ènìyàn búburú láti ṣe ẹlẹ́rìí àìṣòdodo. Ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ gba ìyìn èké, má ṣe lé ọwọ́ sí i pẹ̀lú ènìyàn búburú láti ṣe kíni o, láti ṣe ẹlẹ́rìí àìṣòdodo. Mo ń bi wá lẹ́ẹ̀kan, ṣé mi àti rẹ ṣé àti ń jẹ́rìí èké? Ṣé àti náwó sí ìwà búburú nítorí a fẹ́ sọ pé a fẹ́ à ń wówó tàbá ń wá ipò? Ṣé mi àti rẹ, ṣé a kò ti ní ọwọ́ sí àwọn nǹkan yẹn? Ṣé a ò ti jẹ́ ṣe ẹlẹ́rìí aláìṣòdodo bí? Rántí pé à ń bọ̀ wá wọn ṣẹ́ ọwọ́ wa o. Ó ní ìwọ kò gbọdọ̀ tọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́yìn láti ṣe ibi.
Ṣé mi àti rẹ ṣáà kì í ti ń tọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn láti ṣe ibi ṣá? Mo fẹ́ ká jọ máa wo àwọn ọ̀rọ̀ yẹn bí ìwé mímọ́ ṣe fi ń yé wa o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ mímọ́, ìgbà kan la gbọ́ odidi assistant venerable la gbọ́ wípé ó ń bá wọn lọ́wọ́ nínú pé àwọn tó ń jọmọ gbé àti gbọ́ wọ́n post ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Rántí pé èmi àti ẹ tá a sì wà nírú àwọn ipò yẹn, rántí pé a sì ń bọ̀ wá wọ̀n wá o. Òṣùwọ̀n tó o bá wọ̀n, iye tó o bá gbé, bẹ́ẹ̀ la ṣe máa fi. Tó bá jẹ́ pé òṣùwọ̀n èké ni, wàá jèrè ẹ. Tó bá jẹ́ pé òṣùwọ̀n òtítọ́ náà ni, wàá jèrè ẹ. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé ṣé èmi àti rẹ, ṣé a kò ti lọ́wọ́ sí irú àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá? Àti pé ṣé àwọn kan kì í ṣe é lọ́wọ́? Ṣé àwọn kan ní ìjọ mímọ́ yìí, ṣé wọn ò sì wà nínú tí ń ṣe irú ipò yẹn ṣá? Hallelujah. Ó ní bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ lé ọ̀ràn kí o tẹ̀ sí ọ̀pọ̀ ènìyàn láti yí ẹjọ́ po. Gbọ́ mi, ọ̀rọ̀ yẹn yé ẹ o, ó yé mi, ó yé ẹ o. Ìwọ tó mọ bá a ṣe ń yí ọ̀rọ̀, tá a ṣe ń mú òtítọ́, tá a ṣe ń sọ ọ́ dirọ́. Ìwọ tó mọ bó ṣe lè plan ọ̀rọ̀ ẹ tó jẹ́ pé tó tí ẹni tí ẹjọ́ ní issue, tó bá yẹ pé tó bá ní kẹ́ ẹ rojọ́, ó mọ bó ṣe lè gbé kalẹ̀ tó jẹ́ pé ènìyàn ò lè mọ nǹkan tó fẹ́ sọ mọ́ òun. Ṣé ò ti yẹjọ́ po? Ṣé ò ti yí ọ̀rọ̀ yẹn padà? Rántí o, ò ń gbìn ni o. Òṣùwọ̀n tó bá wọ̀n là ń bọ̀ wá fi ṣèdájọ́ ẹ o. Ó ní bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gbé tálákà lé ẹjọ́ rẹ̀, ṣé gbọ́? Nítorí pé ó jẹ́ aláìní, o mọ̀ pé ó jẹ̀bi lórí ẹ̀sùn tó fi kàn án, o mọ̀ pé wọ́n mọ̀, ó mọ̀ dáadáa. Torí pé kò, ó jẹ́ tálákà, ó jẹ́ ah, no, ó gbè lẹ́yìn ẹ̀ sí nǹkan tí kò tọ́. One, ó tún wá mọ̀ pé tálákà ni, ó mọ̀ pé ó jàre, ẹ kíyèsí o, ó wá fọwọ́ ọlá gbá lójú. Ìwọ náà dẹ̀ wá ń support wọn pé bó ṣe rí nìyẹn, torí pé kò dé nǹkan kan, kò léèyàn. Rántí o, òṣùwọ̀n tó o bá fi wọ̀n la ó fi wọ̀n fún ọ. Àwọn wọ̀n o, iye tó o bá gbé, bóyá nínú òtítọ́ ni, bóyá ní kíni o, nínú àìṣòótọ́ ni, ò ń bọ̀ wá gbà o. Hallelujah. À ń sọ̀rọ̀ nípa òṣùwọ̀n. Òṣùwọ̀n. Tí a bá wo ẹsẹ̀ 7 ẹ̀kọ́ yẹn, ó ní takété lé ọ̀rọ̀ èké, takété lé ọ̀ràn èké, àti aláìṣẹ̀ àti olódodo ni ìwọ kò gbọdọ̀ pa, nítorí tí èmi kì yóò dá ènìyàn búburú láre. Ṣùgbọ́n kò dìgbà tó a bá mú ọ̀bẹ tá a bá pààyàn, kò dìgbà tá a bá gbé ìbọn tá a bá yìnbọn tá a fi pa o. Ohun tí à ń sọ ni pé ọ̀rọ̀ ẹnu lásán yìí wọ́n fi ń pààyàn sáyé. Ọ̀rọ̀ ẹnu lásán wọ́n fi ń kó bá ayé èèyàn. Ṣé ìwọ, ṣé èmi àti rẹ, ṣé a kò ti fi ọ̀rọ̀ ẹnu yìí, ṣé a kò ti fi bá tìyàn jẹ́? Ọ̀rọ̀ ẹnu wa yìí, ṣé a kò ti fi pààyàn sáyé? Ọ̀rọ̀ ẹnu wa yìí, ṣé a kò ti fi mú èèyàn wọnú ìdè? Kíyèsí òṣùwọ̀n. Ṣé ò ń gbọ́? Òṣùwọ̀n, ohun tó bá fi ẹnu rẹ wọ̀n, ohun tó bá ti fi ṣe, ohun tó bá, ẹjọ́ tó bá fi dá, ohunkóhun yòówù kó lè fi ṣe àti iṣẹ́ ọwọ́ ẹ, gbọ́ mi dáadáa, ò ń bọ̀ wá gbà o. Òṣùwọ̀n tó bá fi wọ̀n la ó fi wọ̀n fún ọ. Hallelujah. Torí pé bàbá ní pé òun kì í kí ni o, òun kò ní dá kí ni o, ènìyàn búburú láre rárá. Tó o bá ń ṣe, tó mú jẹ, rántí pé ojú Olúwa mi wo iṣẹ́ rẹ, àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn. Yìí bá ṣe rere tàbí ibi, rántí pé èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. A máa wọ̀n, à ń wọ̀n, gbogbo bó ṣe ń ṣe, à ń record ẹ lẹ̀ o. Bí èmi náà ṣe ń ṣe, à ń record ẹ lẹ̀ o. À ń sọ nípa òṣùwọ̀n. Mo ní ṣé òṣùwọ̀n èké ni tèmi àti rẹ ni àbí ti òtítọ́? Kó máa rókì nínú mi, bẹ́ẹ̀ kó máa rókì nínú rẹ o. Irú òṣùwọ̀n wo ni tirẹ̀? Tí a bá wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 3, tí a bá wo ẹsẹ̀ 8 sí 9, kí ló sọ? Ó ní nítorí náà kí ẹ̀yin kí ó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà, kí ẹ má sì ṣe bẹ̀rẹ̀ sí í wí nínú ara yín pé àwa ní Abraham ní bàbá. Ẹ kíyèsí o. Gbọ́ ohun tí ọ̀rọ̀ yẹn sọ o.
Ó ń gba èmi àti rẹ nímọ̀ràn ni. Ìwé Lúùkù orí 3 yẹn, ẹsẹ̀ 8 yẹn. Ó ní nítorí náà, ó ní kí ẹ̀yin kí ó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà. Gbọ́ mi dáadáa o. Ó ní kí ẹ má sì ṣe bẹ̀rẹ̀ sí í wí nínú ara yín pé àwa ní Abraham ní bàbá. Kí èmi kí ó wí fún yín, Ọlọ́run lè gbé ọmọ dìde fún Abrahamu nínú òkúta wọ̀nyí. Ohun tá à ń sọ rèé, gbogbo wa la máa ń sọ pé Abraham bàbá ìgbàgbọ́, bàbá ìgbàgbọ́, bàbá ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ló gbàgbọ́ lóòótọ́. Ṣùgbọ́n ṣé irú ìgbàgbọ́ tí bàbá wa Abraham ní, ṣé òun làwa gbàgbọ́? Ṣé ìrìn àjò tí bàbá Abraham rìn, ṣé òun làwa rìn níwájú Ọlọ́run? Ṣé ìwọ̀n tí bàbá wa Abraham gbé níwájú Ọlọ́run nígbà táwọn oṣù táwọn tí àwọn ṣé ní ìwọ̀n tó gbé, ṣé òun lèmi àti rẹ̀ ń gbé nínú ìgbàgbọ́ tá à ń ṣe tá a ní láyè sí? Tá a bá máa wí, wọ́n á ní Abraham bàbá wa, bàbá wa ńlá, bàbá wa Abraham. Ìgbàgbọ́ ẹ̀ làwa fi ń rìn. Ṣé nínú ìgbàgbọ́ tó ń rìn yẹn, ṣé o jẹ́ olóòótọ́ bí Abraham bàbá wa ṣe jẹ́ olóòtítọ́ ṣá? La ṣe ń sọ pé òṣùwọ̀n, irú òṣùwọ̀n wo tiẹ̀, ṣé ti èké ni àbí ti òtítọ́? Bàbá wa Abraham, gbogbo òṣùwọ̀n ẹ̀ níwájú Ọlọ́run ó jẹ́ òtítọ́, kì í ṣe òṣùwọ̀n èké o. Hallelujah. Tó o bá lò ní Abraham ní bàbá, gbọ́ mi, tó o ní pé irú ọmọ Abraham ni wọ́n ń ṣe, nígbàgbọ́ ni ọ́, kíyèsí o. Báwo ni ìgbàgbọ́ tìrẹ ṣe rí? Báwo ni tèmi ṣe rí? O gbọ́ bórin yẹn ṣe ń kọni. Ó ní ìgbàgbọ́ tèmi ó yàtọ̀ sí tirẹ̀, ìgbàgbọ́ tirẹ̀ ó yàtọ̀ sí tèmi. Bí wọ́n ṣe gbàgbọ́ kọ́ lèmi ṣe gbàgbọ́, bèmi ṣe gbàgbọ́ kọ́ ni wọ́n ṣe gbàgbọ́. Ìgbàgbọ́ tèmi ó yàtọ̀ sí tirẹ̀, ìgbàgbọ́ tirẹ̀ ó yàtọ̀ sí tèmi. Ìgbàgbọ́ yàtọ̀ sí ìgbàgbọ́ o. Tó bá yẹ pé lóòótọ́ o ní Abraham ní bàbá, tó ní pé irú ọmọ Abraham ni ìwọ ń ṣe, gbọ́ mi, jẹ́ kí ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run jẹ́ kó dàbí ti bàbá wa Abraham o. Ṣó ṣe é ṣe ṣá? Ṣé wọ́n lè ṣe é? Tó bá ní pé o lè ṣe é, á dẹ̀ dára o. À ń sọ nípa òṣùwọ̀n. Ó ní àti nísinsìnyí, ẹsẹ̀ kẹsàn-án nìyẹn o. Ó ní àti nísinsìnyí pẹ̀lú, a fi àáké lé gbòǹgbò igi náà. Gbogbo igi tí kò bá so èso rere, a ó ké lulẹ̀, a ó sì wọ́ jù sínú iná. Ó kíyèsí. Jẹ́ ká jọ kíyèsí ọ̀rọ̀ yẹn. Gbogbo igi tí kò bá so èso rere, a ó sì kí ni o? A ó ké lulẹ̀, a ó sì kí ni o? A ó sì sọ sínú iná. Irú èso wo lèmi àti rẹ ń so? Ṣé èso rere ni àbí èso búburú? Ṣé èso òtítọ́ ni àbí èso èké? À ń sọ nípa òṣùwọ̀n. Hallelujah. À ń sọ nípa kí ni o? Òṣùwọ̀n. Tó o bá gbọ́ ohun tí orin 715 wí, kí ló sọ? Ó ní ìjọ òdodo ni, ìjọ òdodo ni. Sátánì ń dààmú kiri láti dojú ẹ̀ bolẹ̀. Jésù wípé ẹ kọrin ayọ̀ náà pé ìjọ òdodo ni. Àwa wo ló bá sọ̀rọ̀? Àwa ọmọ Celestial, àwa ọmọ ìjọ mímọ́. Ó ń sọ fún wa pé ìwọ ọmọ ìjọ mímọ́, tó o bá lọ ní àwọn ìwà tí kò tọ́, tó ń pera lọ́mọ Abraham, tó ń pera lónígbàgbọ́, tó ń pera lọ́mọ Celestial, tó ń pera rẹ ní ọmọ Papa Ọ̀ṣọ́fà, gbọ́ mi, tí ìwà àtiṣe rẹ kò wu Ọlọ́run, tí àpò ìfowópamọ́ rẹ tí kò jẹ́ pé tó jẹ́ pé ọ̀nà tó gbà wá, àwọn bí ó ṣe ń kó jọ, àwọn tó ń kó jọ, kíyèsí o, àwọn ọ̀nà tó gbà wá tó fi ń kó jọ, máa rántí o. Wọ́n mọ̀ nínú ọkàn ẹ, èmi mọ̀ nínú ọkàn tèmi o. Ṣùgbọ́n ohun tá à ń sọ ni pé tó o bá pera ẹ ní ọmọ Abraham, irú ọmọ Abraham, mo ní ṣé ìwọ dúró láti ṣe, ó ṣetán láti ṣe òtítọ́ gẹ́gẹ́ bí bàbá Abraham? Pàápàá jùlọ gẹ́gẹ́ bí mo sọ pé àwa ọmọ ìjọ mímọ́, ẹ gbọ́, ẹ tún gbọ́ ohun tí ìwé orin yẹn wí, àní 715. Ó ní ìjọ òdodo ni, ìjọ òdodo ni. Sátánì ń dààmú kiri láti dojú ẹ̀ bolẹ̀. Ó ní Jésù wípé ẹ kọrin ayọ̀ náà pé ìjọ òdodo ni. Ìjọ mímọ́ tèmi látọ̀run ló ti wá, àwọn tó sìn níbẹ̀ nínú mọ́lẹ̀ wọn wá. Ẹ kíyèsí, ẹ gbọ́ nǹkan táwọn orin ìjọ mímọ́ ń sọ. Ṣé àwa tá à ń sìn níbẹ̀ lónìí lóòótọ́ ṣáà dúró nínú ìmọ́lẹ̀ yẹn? Ìwọ tó o bá dúró nínú ìmọ́lẹ̀ yẹn, o ò ní bá wọn lọ́wọ́ nínú nǹkan tí kò dáa.
Ò ń pànìyàn, ò ń bá wọn lé, ò ń wá ṣubú ọmọlàkejì. Gbọ́ mi, o sì sọ pé o wà nínú ìmọ́lẹ̀, o ò sí nínú ìmọ́lẹ̀ o. Gbọ́ mi, o ti kú jáde kúrò nínú ìmọ́lẹ̀, o ti ń rìn nínú òkùnkùn. Ohun tí èmi ń sọ fún ẹ nìyẹn. Ẹ má bà ìjọ mímọ́ jẹ́ fún àwọn tí a fi rán. Ẹ má bà ìjọ mímọ́ jẹ́ fún àwọn tí a fi rán. Ó ní ìjọ òdodo ní ìjọ yìí. Ìjọ òtítọ́ ni, ìjọ òdodo ni, ìjọ aláyọ̀ ni, ìjọ tó jẹ́ pé ó pé ni, ìjọ tí Ọlọ́run tó yọ́nú sí látọ̀run tó mọ̀ọ́mọ̀ rán wá sáyé ni. Kí ló dé tẹ wá ṣe kí ni o? Béèrè ní kí n béèrè, ṣé èmi àti rẹ, ṣé lóòótọ́ là ń ṣe òdodo nínú ìjọ mímọ́ yìí? Torí pé a pè ìjọ yẹn ní kí ni o, a ní ìjọ òdodo ni. Jésù tún sọ, ó ní kí ni o, Jésù wípé, ó ní Jésù wípé ẹ kọrin náà, ẹ kọrin ayọ̀ náà pé, ẹ kọrin ayọ̀ náà pé ìjọ òtítọ́ ni, ìjọ òdodo ni. Ẹ kíyèsí. Mo máa ń wo gbogbo ìrìn àjò Celestial látọ̀run wá, gbogbo ìrìn àjò ẹ̀ látọ̀run wá ni, nínú ọ̀rọ̀ Ọlọ́run ni. Why? Àwa tá a fi, mo máa ń sọ ní gbogbo ìgbà pé àwa tá a fi ọ̀rọ̀ Ọlọ́run fún láti sọ pé kí ni wọ́n wá ń sọ fún wa pé àwa la ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tẹ́ ẹ ní. Oh my God, ṣẹ́yìn ti gbàgbé pé àwa ní ìwé táwọn èèyàn ń kà ń sìn. Aláṣọ funfun, wọ́n máa wọ́n aláṣọ funfun pátápátá, ìwà tẹ̀ ní àwọn Celestial yẹn. Ẹ kíyèsí, ẹ jẹ́ ká jọ ronú. Ó ní báwo ni àpò ìfowópamọ́ èmi àti rẹ ṣe nínú ló ṣe rí níwájú Olúwa? Àti wípé irú àpò tàbí òṣùwọ̀n wo ni èmi àti rẹ ní nínú ilé wa? Yes, ìbéèrè tí bàbá tó ní kí n béèrè nìyẹn. Báwo ni àpò ìfowópamọ́sí èmi àti rẹ ṣe rí? Báwo ló ṣe gbé wọ̀n tó? Irú òṣùwọ̀n wo ni tá a bá wọ̀n, irú òṣùwọ̀n la fẹ́ bá ń bẹ̀? Gbọ́ mi, ṣé òtítọ́ ni àbí kí ni o, àbí èké? That is the question tí bàbá tó ní kí n béèrè lọ́wọ́ yín nìyẹn. Hallelujah. Tá a bá wo ìwé Deuteronomy, yes. Tá a bá wo ìwé Deuteronomy, orí, yes, Deuteronomy chapter number 25, orí 25, ẹsẹ̀ 13 sí 16, kí ló sọ náà? Ó ní ìwọ kò gbọdọ̀ ní onírúurú ìwọ̀n nínú àpò rẹ, ńlá àti kékeré. Ṣé gbọ́? Ìwọ kò gbọdọ̀ ní onírúurú ìwọ̀n nínú àpò rẹ, ńlá àti kékeré. Ó wá ní ìwọ kò gbọdọ̀ ní onírúurú òṣùwọ̀n nínú ilé rẹ, ńlá àti kékeré. Ìwọ̀n pípé àti déédéé ni kí ìwọ kí ó ní. Òṣùwọ̀n pípé àti déédéé ni kí ìwọ kí ó ní, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́ ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ó ní nítorí pé gbogbo ẹni tí ń ṣe wọ̀nyí àti gbogbo ẹni tí ń ṣe àìṣòdodo, ìríra ni sí Olúwa Ọlọ́run rẹ. Ṣùgbọ́n tó o bá ní àpò ìṣùwọ̀n, ó ní jẹ́ kó jẹ́ déédéé, yẹ pé jẹ́ kó jẹ́ Má jẹ́ kó jẹ́ pípé àti déédéé. Ìyẹn ni pé fi òtítọ́ kó ohun gbogbo tó bá ní, jẹ́ kó jẹ́ jáde wá láti inú òtítọ́. Ẹ jẹ́ ká wò ó, tá a bá wò jọ mọ́lẹ̀ ní, ṣé gbogbo wa tá a sọ pé a wà lókè yẹn, ṣé gbogbo nǹkan tá à ń kó jọ, ṣé òtítọ́ la fi ń kó jọ? Hallelujah. Èmi ò bá yín sọ̀rọ̀ nínú àwọn ìjọba, mi ò sọ nípa ìjọba. À ń sọ̀rọ̀ nípa àwa tá a pera ní ará ilé ìgbàgbọ́, àwa tá a pera wa ní kíni onígbàgbọ́. Torí pé a kì í bára wa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ tìjọba, tìjọba, àwọn ìjọba ń kówó. Èyí ń kọ́, èyí tẹ̀yin ṣe ń kọ́. Báwo làpò ìṣúnáwó ẹ, báwo ló ṣe rí? Nǹkan tó kó síbẹ̀, ibo ló ti rí i? Ṣé òtítọ́, ṣé iṣẹ́ ọwọ́ rẹ ni? Ṣé ní òtítọ́ ló fi rí ìkójọ ni àbí báwo ni? Ṣé ó pé, ṣé ó pé, ṣé tá a bá wọ̀n ọ́n, ṣé ó pé níwájú Ọlọ́run? Tá a bá wọ̀n ọ́n, ṣé ó ṣe déédéé níwájú Ọlọ́run? Hallelujah. Ẹ jẹ́ ká máa rántí o. Ó ní ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ta ó sùn ta ò ní jí. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ta ó sùn ta ò ní jí. Ọjọ́ ta máa gbápá, tápá ò ní ṣe é gbé. Ọjọ́ ta máa gbẹ́sẹ̀ o, tẹsẹ̀ á kọṣẹ́. Ọjọ́ tí mò ń sọ o, ọjọ́ ikú ẹ̀dá ni. Ẹ bá jẹ́ ká ronú ká yí padà sólúwa. Torí ẹgbẹ́ búburú ló máa ń ba ìwà rere jẹ́. Ẹ jẹ́ ká yí padà o, ká yí padà sólúwa. Gbọ́ mi, tó o bá jẹ́ lóòótọ́ ọmọ ìjọ mímọ́ tòótọ́ ni ẹ́, yí padà sí Ọlọ́run. Ṣe ohun gbogbo nínú ìfẹ́ Ọlọ́run. Gbọ́ mi, Ọlọ́run mọ̀ pé o nílò àwọn nǹkan yìí. Ó mọ̀ pé ó máa ṣe fún ẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ohun gbogbo nínú òtítọ́. Ẹ gbọ́, ó rán mi jáde kọjá. Ó ní ká sọ fún àwọn pásítọ̀ wa pé kán gbogbo pásítọ̀ kan yá wa létí, kí gbogbo wọn yá wa létí kán gbọ́, pé kán pera wọn jọ, kán ṣe ìpàdé láàárín ara wọn. Ẹ gbọ́, ṣé èmi ó ṣe é ṣe kán ti gbọ́ o, ó ṣe kán má ti bọ̀, ṣùgbọ́n ohun tí Ọlọ́run rán àwa làwa ó máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run nínú nǹkan tí Ọlọ́run ń fẹ́. Kí ló ń kó jọ? Ṣé òótọ́ ló fi ń gbogbo nǹkan tó ń kó? Ṣé òótọ́ ló fi ń kó jọ? Ṣé jìbìtì kọ́ ló fi ń kó jọ? Ṣé lórí èké kọ́? Nígbà tá a bá tí àkókò bá dé tá a kí ni ó ní nígbà tí Jésù bá tá a bá dúró wájú rẹ̀, gbọ́ mi, tó bá wá wùn wá, kí ni òṣùwọ̀n tèmi àti ẹ fẹ́ gbé? Kí ni iye, báwo ni a ṣe fẹ́ péye níwájú rẹ̀? Kí ni iye tá a fẹ́ gbé? Kí ni nǹkan tá a fẹ́ wọ̀n? Tó bá jẹ́ pé nínú òtítọ́ ló ní ìwọ̀n tó kún, gbọ́ mi, tó dẹ̀ pé tó ṣe déédéé, ẹ wàá gbà á. Tó bá jẹ́ pé nínú èké náà ni, oh my God, ó ti sọ gbogbo wa la máa dúró níwájú bàbá, a máa rojọ́ wa o. Ẹ jẹ́ ká jọ máa rántí o. Hallelujah. Ṣùgbọ́n ohun tèmi ń sọ ni pé ẹ jẹ́ ká kúrò nínú àìṣòdodo. Àwa ará ilé ìgbàgbọ́, ọmọ ìjọ mímọ́, àwa ará ilé ìgbàgbọ́, ẹ jẹ́ ká kúrò nínú àìṣòdodo. Ẹ jẹ́ ká máa ṣe ohun gbogbo nínú kíni o, nínú òdodo. O gbọ́ nǹkan tí ìwé òwe wí ni. Ìwé òwe orí 11, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 1, kí ló sọ? Ó ní òṣùwọ̀n èké ìríra ni lójú Olúwa. Ó ní ṣùgbọ́n òṣùwọ̀n òtítọ́ ni dídùn inú rẹ̀. Ṣùgbọ́n òṣùwọ̀n èké, nǹkan tí inú Ọlọ́run ò dùn sí ni. Tá a bá wọ̀n ẹ́ tó ò péye, tó jẹ́ pé gbogbo ìwọ̀n tá a wọ̀n ẹ́ nínú èké ni a bá ẹ, nínú èké la bá mi. Gbọ́, má jẹ́ kí n tàn ẹ́, inú Ọlọ́run ò dùn sí, ó ti dẹni ìkọ̀sílẹ̀, ìríra ni lójú nǹkan tí ó bá rí èèyàn lára èèyàn máa ń kọ̀ sílẹ̀ ni. Kò pé níwájú Ọlọ́run ló ń sọ yẹn. La ṣe ń béèrè pé báwo ni ìṣe àti ìwà ẹ̀mí àti rẹ̀ ṣe rí níwájú Ọlọ́run? Hallelujah. Tó bá kíyèsí ẹ̀kọ́ yẹn, tá a bá wo verse 27, ó ní ẹni tí ó bá farabalẹ̀ wá rere, ó ní á rí ojú rere. Ó ní ṣùgbọ́n ẹni tí ó bá ń wá ibi kiri, ó ní ó ń bọ̀ wá bá òṣùwọ̀n nìyẹn o. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe nínú òtítọ́ ni, tá a bá wọ̀n ẹ́, tá a bá bá ẹ nínú òtítọ́, wàá gba èrè òtítọ́. Ó ló máa rí ojú rere, ojú rere Ọlọ́run, arójú rere ènìyàn, arójú ní gbogbo ibi tó bá ti ń dé inú ìfẹ́ Ọlọ́run. Torí pé kí ni Ọlọ́run wò ó, bàbá kò sígbà tí bàbá òkè máa ń wò, ó máa ń yẹ̀ wá wò, máa ń sọ wàá pàwọ́ tá a gbéṣẹ́ ìdání. Ọlọ́run máa ń yẹ̀ wá wò, á wá ṣẹ́ni sì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe ń yẹ bàbá Abraham ń gbà yẹn, ẹ kíyèsí. Tó bá lọ, tó bá lọ, á tún yẹ̀ wò. Bẹ́ẹ̀ ló ṣe ẹ gbọ́ ní òun kì í ṣe Ọlọ́run òkú, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacob. Àwọn tó rìn pé wọ́n pé tán pé níwájú òun ni.
So ohun tó ti ń sọ fún ọ pé bó ṣe jẹ́ Ọlọ́run wọn, tí wọn náà bá, tí ìrìn àjò èmi àti ẹ bá tọ́ níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni kí ni Ọlọ́run á jẹ́ ká mọ̀ pé òun ni kí ni òun lọ́lọ́run wa. Pàápàá àwa ọmọ ìjọ mímọ́, àti pé àwa tá a gbé iṣẹ́ dání nínú ìjọ mímọ́ tá à ń pè ní òṣìṣẹ́ clergies, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó, ká ronú. Ṣé iṣẹ́ tá a rán wa, ṣé nínú afẹ́ ayé ni? Ṣé nínú ọrọ̀ ayé yìí ni? Ṣé nínú ohun tá a fẹ́ jẹ tàbí tá a fẹ́ jẹ ni? Àbí nínú kíni? Ṣé a ti gbàgbé pé ìránṣẹ́ lábẹ́ ìránṣẹ́ ni wá ni? A ti gbàgbé pé ìránṣẹ́ Kristi ni wá láti inú ìpè ẹnìkan ni, ìpè Pàpá Ọ̀ṣọ́fà ni o. Ṣá rántí bẹ́ẹ̀ ṣá, pé nínú ìpè kan nìpè wa ti jáde? Tá a bá ń sọ̀rọ̀ nípa Pàpá Ọ̀ṣọ́fà, ṣé bí bàbá yẹn ṣe rìnrìn àjò, ṣé bẹ́ẹ̀ làwa tá a gbé iṣẹ́ ìdálẹ́mì, ṣé bẹ́ẹ̀ la ṣe ń rìnrìn àjò yẹn? Mo máa ń tẹnu mọ́, ṣé kìí ṣe pé ìfẹ́ owó là ń bá kiri lénìí? Ẹ gbọ́, ẹlòmíì nǹkan tó fi ń sọpẹ́ á lọ kó sílé, àwọn nǹkan, àwọn èèyàn kan á dẹ̀ máa nílò nǹkan nínú Ọlọ́run tó nílò, tó dẹ̀ wúlò láti fi fún wọn, á dẹ̀ máa kó mọ́lé bẹ́ẹ̀. Ẹ kíyèsí, òṣùwọ̀n á máa wọ̀n ẹ́ wò. Ṣé o mọ̀ pé gbogbo ohun tó ń kójọ yẹn, tó o bá kú, o ò lè mú lọ sọ́run o? Hallelujah. Ẹsẹ̀ 28, that is 28, ó ní ẹni tí ó bá gbẹ́kẹ̀lé ọrọ̀ rẹ̀ yóò ṣubú. Ó ní ṣùgbọ́n olódodo yóò máa gbà bí ẹ̀ka igi. Tó o bá lọ believe pé gbogbo nǹkan tó kàn fèké kójọ yẹn, tàbí yálà ọtí ẹ̀fọ́ tó kójọ náà, tó o bá lọ gbẹ́kẹ̀lé, gbọ́mi, ìṣubú ń bọ̀ ni bàbá sọ yẹn. Ṣùgbọ́n tó o bá fi gbogbo nǹkan tó fi ṣe òdodo tó fọ̀tún, o mọ̀ pé kíní lóòótọ́ nínú òtítọ́ ló kójọ. Àkí ló dé? O ò lè kó lọ sọ́run náà. Fi fáwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn tó nílò ẹ̀, fún wọn nínú òdodo wa tó kíni wàá máa gbà bí kíni bí ẹ̀ka igi ni. Ṣùgbọ́n ṣé nínú òdodo ló ń kó jọ ṣá? Ẹ jẹ́ ká jọ máa, ẹ jẹ́ pé ọ̀rọ̀ ẹ jọ máa yé mi àti yín o. Ẹ jẹ́ ká jọ máa rò nínú ara wa o. Ṣé kìí ṣe pé ìfẹ́ owó ni gbogbo wa kàn fi rìnrìn àjò ẹ̀mí tá à ń láyé òde òní? Mo máa ń béèrè question yẹn, ó dẹ̀ máa ń, mo máa ń rò ó nínú ọkàn mi gan. Pàápàá jùlọ sẹ́ àwa tá a pera wa ní ìránṣẹ́ Ọlọ́run. Ó gbọ́ ní ìwé òwe yẹn, ìwé òwe 16:16, 11 and 12, òun náà máa sọ nǹkan kan kẹ̀, kí ló wí o? Ó ní ìwọ̀n àti òṣùwọ̀n òtítọ́ ní ti Olúwa. Ìwọ̀n àti òṣùwọ̀n òtítọ́ ní ti Olúwa. Ṣùgbọ́n yẹn pé tí a bá wọ̀n ẹ́, tí Olúwa bá dé, tó bá wọ̀n ẹ́, tó bá bá ẹ ní pípé àti déédéé lóṣù títọ́ níwájú Ọlọ́run. Hallelujah. Tó bá wọ̀n wá, òṣùwọ̀n tá a bá, iye tá a bá gbé, nínú òtítọ́ ló ti gbé yẹn ni o, nínú òtítọ́ àbí àìṣòótọ́ ló ti gbé yẹn ni o. Oh my God, ah, wàá gbà o, wàá gbà o, èmi náà dé gbà tèmi o. Ó ní ìwọ̀n àti òṣùwọ̀n òtítọ́ ní kíni o, ní ti Olúwa. Ó ní gbogbo òkúta ìwọ̀n àpò, yes, àpò iṣẹ́ rẹ̀ ni, ṣẹ́gbọ́, iṣẹ́ rẹ̀ ni Olúwa ni gbogbo òṣùwọ̀n láyé, àti ti àpò ni o, àti ti wáyé ni o, àti gbogbo nǹkan yẹn kí ni o, ti Olúwa ni. Gbọ́ mi, Olúwa ló máa wò, á yẹ, á bẹ̀ wá wò, á yẹ iṣẹ́ wa wò, gbogbo nǹkan tá à ń kó jọ, Ọlọ́run máa yẹ ìwé wò. Ẹ gbọ́ ni, ó máa yẹ ẹ́ wò. Má jẹ́ kí, má jẹ́, ẹ má jẹ́ àkàntanra wa. Ẹ̀yin tẹ́, ìwọ tó bá wà ń pò lénìí, gbọ́ mi, nínú ìjọ ìmọ̀ tó wà ń pò, tó ní àwa lásà wà lókè, tí àwọn èèyàn wà bẹ́ẹ̀ tó yẹ kí o mọ̀ pé kíní ó tọ́ sí wọn. Yes, yes. Ẹ mọ̀ pé bọ́n ṣe ń ṣèjọba orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ló ń ṣe ń ṣèjọba nínú ìjọ. Ohun tẹ́ ẹ bá gbìn ní, Ọlọ́run ló fẹ́ ṣèdájọ́ yín, ẹnìkankan ló fẹ́ ṣe é. Kì í ṣèyàn ló fẹ́ ṣèdájọ́ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ni, ṣùgbọ́n Ọlọ́run kàn rán wa pé ká sọ ọ́ gẹ́gẹ́ bí à ń sọ fún ìrònúpìwàdà. Tá a bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ká ṣe kí ni, ká jókòó, ká rò, ká máa ronú nínú ọkàn, ká dẹ̀ máa yí padà. Àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ láwọn nǹkan tí Ọlọ́run fún ẹ nítorí pé òtítọ́ ló fi ń ṣe náà, ló fi ń kójọ náà. Àwọn tó wà sọ̀rọ̀ àǹdí ẹ tó wà lá, jẹ́ kán mọ̀ pé nínú òtítọ́ ló ń ṣe. Ìwọ náà wá fi òtítọ́ yẹn hàn wọ́n. Tó bá ní ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fún ní nǹkan pé yá, ẹ gbà, ẹ lọ fáwọn ọmọ tó wà pẹ̀lú ẹ, àgbẹ̀sẹ̀ lé. Ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀, má jẹ́ ń tàn ẹ́, o ò ṣòtítọ́ o.
Wá bẹ̀rẹ̀ sí ní yọ 20 20,000 kúrò lórí wọn, ó fún wọn 30 30,000. Síbí òtẹ̀ fún wọn 30,000, ẹlòmíràn ó lè jẹ́ 10,000 ló máa fún wọn. Ìbáà jẹ́ 40,000 ní o, ìbáà jẹ́ 20,000 ní o, ìbáà jẹ́ 30,000, nǹkan tó bá ti lè mú ẹ yọ kó ń bẹ̀, o ò ṣòótọ́ níwájú Ọlọ́run mọ́. Ìyẹn pé tá a bá wá padà wọ̀n ẹ́ gẹ́gẹ́ bí ẹsẹ̀ kọkànlá ẹ̀ ṣe bí, tá a bá padà wọ̀n ẹ́, òṣùwọ̀n òtítọ́ kó ló máa mú jáde ń bẹ̀. Nǹkan tó lọ́ọ̀dẹ̀ ń fẹ́ ni pé òtítọ́ lọ́lọ́run ń fẹ́ níbẹ̀. Ẹ jẹ́ àwa tá à ń ṣerú nǹkan yìí, ẹ jẹ́ ká jọ máa wò nínú ara wa. Hallelujah. Oh, verse 12 yẹn wá ní, ó ní ìríra ni fún àwọn ọba láti ṣe búburú. Ṣẹ gbọ́? Ṣé ẹ mọ̀ pé ipò tá a wà yẹn, ipò tiwa gọ́mà tó ju tọba yẹn? Ẹ kíyèsí. Mo fẹ́ kí òye kan máa yé wa fún àwọn tí òye yẹn òye. Àwọn kan máa ń sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan máa ń dọ̀bálẹ̀ fún ọba. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó o bá ń dọ̀bálẹ̀ fún ọba, má jẹ́ ń tàn ẹ́, o kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run confam. Adé tó wà lórí tiẹ̀ ó ju ti ọba ayé lọ o. Ọba yẹn ọba ìlú kan ni. Adé tá a fi fún ọ, gbọ́ mi, adé gbogbo àgbáyé ni. Ọba gan adéwájú akúnlẹ̀ wa gbàdúrà fún ni o. Ẹ jẹ́ ká wo kíní kan nínú ilé mi. Ẹ wò àwọn ọba ayé, ṣe rí pé wọ́n ti kéré ara wọn gan. Tí àwa ìránṣẹ́ Ọlọ́run tá a bá tún wá lọ kéré ara wa bẹ́ẹ̀, a jẹ́ pé àmọ́ ṣe tá a gbà ni o. Ok, ẹ jẹ́ ká wò ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run sìn, ó ti gbé ìpè ẹ̀, ó ti gbé sábẹ́ àwọn olóṣèlú, abẹ́ àwọn gọ́fúnà ní o, ṣíàmà ní kankan o, wípé kó sá lè máa rí owó ń bẹ́, ó ti gbé ìpè síbẹ̀. Ó ti gbàgbé pé adé tó wà lórí ẹ̀ yẹn, adé àgbáyé la máa pè é. Tó ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó bá ti wá lọ gbé ìpè ẹ̀ sábẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀, gbọ́ mi, àwọn náà fẹ́ máa pàṣẹ fún ẹ. Ṣé àṣẹ wa tọ̀dọ̀ Ọlọ́run wá mọ́? Òṣùwọ̀n, à ń sọ nípa òṣùwọ̀n. Ẹ jẹ́ ká jọ wo àwọn ọba ayé, àwọn ọba ìlú lẹ́nìí. Ṣé ọba ìlú tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn máa ń pàṣẹ fún àwọn olóṣèlú ni, wọ́n ń pàṣẹ fún gómìnà ni, fún president ni, lẹ́nìí ńkọ́ chairman gan ń pàṣẹ fọba o. Ìgbà tó dé àwọn náà yàn wọ́n sípò. Ẹ jẹ́ ká jọ wò àwọn yẹn tí gómìnà ń pàṣẹ lé lórí, àwọn ni wọ́n ṣe kí ni o, ìwọ́n tó wá lọ sípò fẹ́ máa lọ forí balẹ̀ fún. Kíyèsí òṣùwọ̀n tó bá gbé. Ó ní ìríra ni fún àwọn ọba láti ṣe búburú. Mo ṣe sọ ibi tí mo ń lọ ni pé adé tó wà lórí tiẹ̀, adé ọba ni, ọba àgbáyé ni wọ́n jẹ. Kò sí tí bí bá dé akúnlẹ̀ níwájú ẹ̀, wàá gbàdúrà fún ni. Ìwọ ò lè kúnlẹ̀ níwájú àwọn èèyàn bẹ́ẹ̀. O lè kúnlẹ̀ níwájú president pé kó máa gbàdúrà fún ẹ. Ìwọ ló máa gbàdúrà fún president. O ò lè kúnlẹ̀ níwájú ọba ayé kan pé kó máa ṣe kíni láyéláyé, ọba kúnlẹ̀ fún ẹ ní. Hallelujah. So nígbà tí ìwọ tí a wá pè ní aṣojú Ọlọ́run, òkè a pè ní aṣojú Kristi, ìránṣẹ́ nínú lábẹ́ ìránṣẹ́, gbọ́ mi, tó wá ń ṣe kíni o, tó wá ń lọ ṣe àwọn nǹkan tí kò tọ́, tí àwọn ẹ́ tí òṣùwọ̀n ẹyẹn ò péye níwájú Ọlọ́run, tí kò jẹ́ òtítọ́. Hallelujah. Ẹ kì í kí la wá fẹ́ sọ? Ó ní nítorí pé nípa òdodo lè a ti fi ìdí ìtẹ́ kalẹ̀. Ìdí ìtẹ́, orí ìtẹ́ tó wà yẹn, Ọlọ́run gbé kalẹ̀ nípa òdodo ni. Lèmi ṣe ń sọ, ṣé mi àti rẹ ṣáà ń ṣòdodo ń bẹ̀ lónìí? Gbogbo nǹkan tá à ń kójọ lórí ìtẹ́ tá a wà lónìí, ṣé nínú òtítọ́ la fi ń kó jọ ṣá? Ẹ̀mí ò fẹ́ mọ orúkọ tó wà o. Maybe you are a pastor or evangelist or any how, èmi ò tẹ̀ fẹ́ mọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n ṣiṣẹ́ tí bàbá rán mi ni pé à ń sọ nípa òṣùwọ̀n. Gbogbo ipò tó kò lè wà, gbogbo nǹkan tó bá tọ́ sí ọmọ làkejì ẹ níbẹ̀, má lọ gbẹ́sẹ̀ lé pé ṣe bẹ́ẹ̀ mi ni mo wà nípò. Rántí pé ọjọ́ kan, mo ti kọrin ẹ kọjá o, ọjọ́ kan ń bọ̀ wá fi kíni, wàá fàyè sílẹ̀ o, gbogbo nǹkan wàá filẹ̀ o. Hallelujah. So gbogbo ẹ̀yin ọmọ ìjọ mímọ́ tẹ́ ń gbọ́ mi gẹ́gẹ́ bí èrò òṣìṣẹ́ Ọlọ́run, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká jọ yára wa létí, ká jọ fiyè sí ohun tí àwọn nǹkan tí bàbá ń rán wa wọ̀nyí. Ẹ jẹ́ ká jọ kí ni o, ká jọ máa fiyè sí, ká jọ wá máa pera sí ìrònú pìwàdà. Hallelujah. Gbọ́ mi, ṣé tèmi àti ìrẹsẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ wò tí ó gbàgbọ́ o ti o in fact ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Ṣáà tí ẹ̀ ń gbàgbé ni? Ṣáà ti gbàgbé pé ipò tí a wà yìí, ah my God, ṣáà ti gbàgbé pé ipò yìí a máa filẹ̀ ńjọ́ kan ni? Ṣáà gbàgbé ni? Ẹ jẹ́ ká máa rántí. So tá a bá lè máa pera sáwọn àkíyèsí yìí láti lè máa rántí pé a ó ṣe kíni, a ó fi orí àlééfà yẹn sílẹ̀ ńjọ́ kan. Ká máa rántí pé gbogbo nǹkan tí a fi èké, ẹ̀tàn, gbogbo nǹkan tá a fi ń kójọ wọ̀nyẹn, ká máa rántí pé a máa filẹ̀ ńjọ́ kan. Hallelujah.
So èmi kan ń bẹ̀ wá gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run tó rán mi lénìí. Ẹ àná ni, ṣùgbọ́n network ẹ ṣe bákan bákan lánàá. Òye bí àjẹta ṣayẹ ni la fún wa lórí ọ̀fẹ́ pé èní lọ sí kíni o, lọ tún iṣẹ́ yẹn mú láti bẹ̀rẹ̀ kó dẹ̀ parí ẹ̀. Ìdí bàbá fi ìdí ó ti fi ìdí ìtẹ́ yẹn kalẹ̀ ní òdodo. Ẹ́ oh my God, ó ti fi kalẹ̀ fún wa ní òdodo. Ẹ́ Ọlọ́run tó mọ̀ mọ̀ pè wá, tó yàn wá sí ipò pé ẹ̀yin lọ jẹ́ àyànfẹ́ mi, lọ jẹ́ ìránṣẹ́ mi, tó ń yọ ẹ́ sípò yẹn, ṣé kò mọ nǹkan tó ń ṣe ni? Kí ló wá dé tèmi àti ẹ wá débẹ̀ tán nípò tá a yàn wá sí? Ẹ tá a ní pé Ọlọ́run ló pè wá, ṣé Ọlọ́run ti ẹ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣáá lóòótọ́? Hallelujah. Ó ti gbàgbé ni pé tí tọ́lọ́run bá pè ẹ́, bóyá ọkàn lọ kàwé ló ní pé Ọlọ́run pè ẹ́ ní Ọlọ́run sọ pé òun ṣiṣẹ́ fọlọ́run, má jẹ́ ń tàn ẹ́ o, a máa wọ̀n ẹ́ o. Tí bàbá bá dé tó bá bẹ̀rẹ̀ sí ní wọ̀n wá gẹ́gẹ́ bí òṣìṣẹ́ rẹ̀ ńkọ́, ipò báwo la ṣe fẹ́ pé níwájú ẹ̀? Àwa tá a fìdí wa kalẹ̀ lé ògbé, àfìdí ìtẹ́ ẹ̀ kalẹ̀ fún wa lódodo, òdodo la fi kíni, la fi kẹ́. Oh my God. Àwa ń ṣe, àwa jẹ́ aláìṣòdodo níwájú kíni, níwájú Ọlọ́run àtènìyàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kíni o, ẹ jẹ́ ká máa ṣe òtítọ́, ká sì máa ṣe kíni o, ká máa ṣòdodo. O tún gbọ́ nǹkan tí ìwé Luke yẹn ta kà lẹ́ẹ̀kan yẹn, Luke chapter number 3 wá verse 13 to 14 wá sọ nǹkan kan bẹ̀. Kí ló wí? 13, 14. Ó ní ó sì wí fún wọn pé ẹ má ṣe fi agbára gbà ju bí a ti rán yín lọ mọ́. Ṣé gbọ́? Ẹ má ṣe kíni, John the Baptist ló fi kíni ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn kan gbà yẹn pé bí a ṣe rán yín, ẹ má fi agbára gbà jù bẹ́ẹ̀ lọ mọ́. Ẹ ti rí kíní kan ṣẹlẹ̀ níjọ́ mọ́sìn. Àwọn òṣìṣẹ́ Olúwa wọn ti máa pariwo, owó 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 ni wọ́n kàn ń bèèrè lókè, owó owó, wọn bèrè bí jọ ṣe rí, wọn bèrè kíní kan kankan àfowó yìí. Ẹ kíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká jọ pera sákòó àwọn àkíyèsí, àwọn àkíyèsí yẹn, ẹ jẹ́ ká kíni, ká ṣe ohun gbogbo nínú kíni, nínú ìfẹ́ Ọlọ́run. At least mo máa ń kíyèsí nǹkan kan, owó tí ìjọ mímọ́ gan ní gan, kí Nàìjíríà gan múra o. Kí là ń fọ̀rọ̀ àwọn owó yẹn ṣe? Ibo là ń ná àwọn owó yẹn sí? Ibo là ń kó wọn sí? Rántí o, àpò, gbọ́ mi, àpò rẹ, a máa wọ̀n ọ́n. Gbọ́ mi, ìbàjẹ́ ńlá, ìbàjẹ́ kékeré, òṣùwọ̀n tó bá gbé jáde, nínú òtítọ́ tàbí èké, a máa fi ṣèdájọ́ ẹ̀mí àti rẹ o. A máa fi ṣe o, a máa fi ṣe, a máa fi ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kí ni o, ẹ jẹ́ ká ronú, ká ronú, ká ronú. Ó ní àwọn ọmọ ogun sì béèrè lọ́dọ̀ rẹ̀ pé, àti àwa, kí lè àwa ò ṣe? Ó wí fún wọn pé ẹ má ṣe hùwà ipá sí ẹnikẹ́ni, kí ẹ má sì ṣe rẹ́ ẹnikẹ́ni jẹ, kí owó oúnjẹ yín tó yín. Ṣé gbọ́? Ohun tí Ọlọ́run bá fún wa, ẹ jẹ́ kó tó wa. Ohun tí a bá ń rí, irú ọ̀pọ̀lọpọ̀ tó wà ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́ ìtàn sọ pé wọ́n gba salary, salary yẹn jẹ́ ẹ ṣe jẹ́ tó yín. Tọ́lọ́run bá fẹ́ fún yín, tó bá fẹ́ bùkún fún yín, á bùkún fún yín, ó lè gbéyàn dìde fún yín láti ṣe ìrànlọ́wọ́ fún yín. Ṣùgbọ́n ohun tèmi sọ ni pé nígbà tí Ọlọ́run bá gbéyàn dìde náà, tó ó ti fún yín tiẹ̀, tó wá sọ pé yá àwọn ọmọ tó wà lábẹ́ tí wọ́n rèé, kí ló dé tí a tún máa ń mú tàwọn ọmọ yẹn tá a tún máa ń jẹ mọ́ tiwa? Why? Why tó jẹ́ pé a kò ṣe ṣe òtítọ́, gbogbo nǹkan tó ń rí yẹn ṣé kò tú ẹni? Fún Táyé rí tiẹ̀, kí Kẹ́hìndé mú tiẹ̀, kí wọn náà mú tiẹ̀ ló bá tán náà. A máa sọ pé nítorí pé àwa la wà lókè, àwa la wà ńbẹ̀, àwa la wà nípò, èmi lólùṣọ́ àgùntàn bẹ̀, ìjọ yẹn kò sí kíní kan, ọmọ kan ò lè bá mi sọ kíní kan, kíní kan. Can you imagine? Èmi àti ẹ̀ máa ní ọ́fíìsì tó ń wà, àrà tó wù òun ló lè ọ́fíìsì wèrèwèrè wà. Hallelujah. Ọ́fíìsì wèrèwèrè wà. Ọ́fíìsì tó ló wà tó jẹ́ pé bàbá lè délé ní délé kó dẹ̀ mú ẹkún bẹ̀. Ọ̀ya, ọ́fíìsì tó wà yẹn lómi ẹ̀dẹ̀ máa bọ́ síbẹ̀. Ó tá à ń sọ ni pé ibikíbi yóò kú lè wà, orí ìtẹ́ yóò ká lè pè é sí. Ṣe òtítọ́ níbẹ̀, jẹ́ olóòótọ́ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ náà àwọn èèyàn bàbá, ọ̀pọ̀lọpọ̀ náà nínú àwọn tó ń pera ní, tó wà lórí ìtẹ́, tó wà nípò yìí, ìmí ò lè, kò lè ràn ọmọ tó wà lábẹ́, kò lè ràn lọ́wọ́ yìí, tó jẹ́ pé instead kó tún ràn lọ́wọ́, a tún máa hate ẹ̀ ní, a tún máa kórìíra ẹ̀ ní. Hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú pìwàdà. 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 Ẹ gbọ́ ni ìwé Matthew sọ nǹkan kan náà. Yes, Matthew 13, yes. Ẹ jẹ́ ká wò ó. Ó ní, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 3 sí ìkẹsàn-án.
Ó ní ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ ohun púpọ̀. Ó wí pé, wò ó, afúrúgbìn kan jáde lọ láti fúrúgbìn. Bí ó sì ti ń fún un, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣà á jẹ. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò lé erùpẹ̀ púpọ̀. Wọ́n sì sọ jáde lọ́gán nítorí tí wọn kò ní ìjìnlẹ̀. Nígbà tí oòrùn sì gòkè, wọ́n jóná nítorí tí wọn kò ní gbòǹgbò, wọ́n sì kíni o, wọ́n sì gbẹ. Wá gbọ́ o, ó ní díẹ̀ sì bọ́ sáàárín ẹ̀gún, nígbà tí ẹ̀gún sì dàgbà sókè, ó sì kíni o, ó sì fún wọn pa. Ó ní ṣùgbọ́n òmíràn bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso, òmíràn ọgọọrọ̀rún, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgbọọgbọ̀n. Ó wá ní o, ẹni bá lé etí, kí ni o, kí ó gbọ́. Ẹni bá lé etí kó gbọ́. Gbogbo ọ̀rọ̀ tá a tiẹ̀ ti ń sọ láti ọjọ́ mẹ́ta, tá ń jù sí YouTube, tá ń jù sí Facebook yìí, mélòó la gbọ́ nú ẹ̀ tá à ń yí padà? Ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run mọ́. Ìránṣẹ́ Ọlọ́run gan tó yẹ kó tó gbọ́rọ̀ Ọlọ́run kó rò pé ọ̀rọ̀ báyìí tó jáde yìí, jẹ́ kóun náà ṣiṣẹ́ lóye, kóun náà rò, à ń fẹ́ gbọ́. Àwa gbé program kalẹ̀ lọ́tùn lósì, à ń ṣe gbá kan, gbogbo wa kan à ń gbàdúrà, à ń gbàdúrà, à ń gbàdúrà, alá ń gbàdúrà. Hallelujah. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bára wa sòótọ́ ọ̀rọ̀ nílé ká tó máa lọ bá àwọn ará ìta sọ̀rọ̀. Òun ni iṣẹ́ tí bàbá rán wa. Ó ní ká kọ́kọ́ pera wa sáwọn àkíyèsí yẹn náà. Níbo ló bọ́ sínú ọkàn tìrẹ o? Níbo ló bọ́ sí nínú ọkàn tèmi? Kó máa rókè nínú ọkàn rẹ, kó sì máa rókè nínú ọkàn mi. Àfúrúgbìn ti fúrúgbìn tiẹ̀ lọ́rùn. Ìwọ ló mọ bí tó bọ́ sínú ọkàn yẹn. Ó dìgbà. Ẹ má jẹ́ ká gbàgbé, orúkọ tèmi ni Prophet TAG Bankole Taiwo, aka ọmọ ọmọ Jòhánù Bankole yẹdẹyẹdẹ ní ìlú Mẹ̀kọ. Mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká lọ sí YouTube channel wa,